Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ah, there's something I don't like people tó máa ń ṣe. I don't like people cursing. I don't know why. I don't like cursing. That's why sometimes I feel reluctant tí n bá rí quote tó bá jẹ́ bí is a cursive curses, no quote kó máa ṣépè fún yàn ọ̀kankan. I don't like it because èèyàn kan ló pè mí, ó léèyàn ṣẹ́ wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣépè fún onítàn, ló ń ṣépè fún onítàn wá. Even though sometimes èpè yẹn ò lè ran onítàn yẹn, but kò show a good character of somebody pé kò máa ṣépè fún yàn kíyàn tó ṣe ẹ̀. Ẹlòmíà ṣépè fọ́kọ ẹ̀, ẹlòmíà ṣépè fún ìyàwó ẹ̀, ẹlòmíà ṣépè fọ́mọ ẹ̀, á ṣépè fọ́rẹ́ ẹ̀, á ṣépè fáwọn tó ń bá yàn ṣiṣẹ́. I don't think it's pé anything warrant pé kí wọ́n máa ṣépè fún yàn. I don't think so. Mo mọ̀ pé àwọn area kan ní Nàìjíríà, èpè wọn kò jẹ́ nǹkan kan. Wọ́n máa ń ṣépè, wọ́n máa fèpè jíra wọn ni, wọ́n máa fèpè sùn ni. But personally, to me, I don't like it because èpè kéékèèké, to me, òun ló máa ń di ńlá ńgbà míì. I don't like cursing. Ẹlòmíì ẹ tí nǹkan bá ṣe nǹkan fóun báyìí, ẹ nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí ẹlòmíì, àti ẹ̀tún wá mú lọ sọ́dọ̀ àwọn ọmọ onítọ̀hún yẹn. That's why TikTok now, sometimes I see certain people on TikTok, I don't even listen to their rubbish because they will curse each other. Bóyá ó ń gbowó nídìí ẹni, but it's too much cursing yẹn. Kó máa fi ara yín ṣépè, ẹ mo máa tọpinpin ìyá ẹ, ìyá ẹ kinní kan ló ṣe, bàbá ẹ kinní kan ló ṣe, ọmọ ẹ ó máa kú ni. Ah ah, it's too much for me personally. I don't like it. Àgbàlagbà méjì tẹ̀ lè jà, kẹ́ figure pé, "Oh, I don't appreciate what you doing," but ẹ má fi tọmọ sí, ẹ má fi ti ọkọ àyà sí, kẹ́ ẹ máa ṣépè fọmọ yàn. Ẹlòmíà ní ọmọ èèyàn kan tó lóyún kò ní bí ọmọ yẹn. No, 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 it's too much, it's too much. À ń bíbí ire kò ṣe fowó rà. Àwọn míì, background wọn, èpè ló fi bí wọn, èpè ló fi fún wọn lóúnjẹ, èpè ló fi fún wọn lómi. Because how can you be an adult tí wọ́n máa ṣépè fọmọ ẹni tó ń bá jà? It's not done. If you are somebody, bóyá òun gba owó nídìí ẹ̀, it's not even saying good things. It's not a good character to have kí wọn kàn máa ṣépè fún àwọn ọmọ yàn, máa ṣépè fún yàn, ṣépè fún ìyá yàn, ṣépè fún bàbá yàn. Àwọn ọ̀rẹ́ méjì á ṣépè fúnra wọn, wọ́n á tún come on YouTube, wọ́n á tún gbéra wọn lọ síbi àwọn talk show, wọ́n á lọ máa ṣépè fúnra wọn. Kò wọ́ ọ̀tẹ̀ ńgbà mi. Ọlọ́run máa mú wa o, àníbọ̀ ọjọ́ lọ́jọ́ lọ. Nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Ẹ yí máa ṣépè fún ara yín, ẹ yé máa ṣépè fún àwọn ọmọ yín, fọ́kọ yín, fáya yín, fún àwọn siblings yín. Kò sí nǹkan tó le tó yẹn. But anybody tó bá ṣe ẹ̀, ó máa face karma tiẹ̀. Ẹlòmíì ò believe in karma, but for me, I so much believe in karma. Nǹkan tó bá gbìn ló máa ká láyé yìí. Ẹ ká gbìn nǹkan tó máa dáa kó lè so nǹkan tó máa dáa. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀níbọ̀ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out rẹ̀.